Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actress, Toyin Abraham was seen in this video coming out of her kitchen to her dining, where her husband was sitting. Her shoulder was seen lifted so high that made her husband, Kolawole Ajeyemi, question her. What do you love about this couple? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Tìyàn kò sí, kò ń ṣe pé bóyá mo mọ̀ mọ̀ tó bá take note wà rí pé gbogbo àwa tá a ní irú owó yẹn bá a ṣe máa ń rí lélẹ̀. Ká ní 500 million wá ní wọ́n kọ́ mi ní dáná fún ẹ mọ́ nìyẹn. It's not my fault.
Ọ̀nà dáná mọ́ tó bá wọ 500 million.
Ah, mi kò possible. Ah, 500 million. It's not my fault. It's just I'm trying so hard. Kò easy, but it's just coming naturally. It's a natural.
Òní dáná mọ́ tó bá ti wọ 500 million.
I mean.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.